80.
81.
81.
84.
84.
85.
Lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa kú ní èwe nínú wa. Ẹ̀mí gígùn, àlàáfíà la máa máa rí bá wa ṣe.
Oore tọ́lọ́run ṣe fún yín, àdúpẹ́. Irú oore bẹ́ẹ̀ kò ní tán lórí yín, kò ní tán lórí ẹnì kọ̀ọ̀kan wa o.
Ọlọ́dún 15 èlò àwọn ayé ni.
Lọ́dọ̀ Ọlọ́run.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
You have 30 minutes. Let's start the music. 30 minutes.
Iṣẹ́ Olúwa ni. Àjẹ́ ọ̀rà bí èjì ìyálẹ̀ta. Iṣẹ́ Olúwa ni. Ẹni gbẹ́kẹ̀ lólúwa o, kò mà ní jogún òfo. Àṣìbàrà kọ́dá, àṣìbàrà Olúwa o. Káwa tó bẹ̀rẹ̀ eré wa, ìbá ni mo ṣe. Ọdún yìí á sàn wá sí i, á sàn wá sáyọ̀, á sàn wá sí gbogbo nǹkan.
Èèyàn fi láyọ̀. Ìbàrọ̀ Ọlọ́run, ìbà ènìyàn. Ìbà ẹ̀yin aṣíwájú wa. Ìbàrọ̀ Ọlọ́run, ìbà ènìyàn. Ìbà ẹ̀yin aṣíwájú wa. Lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé. Ọkùnrin bí sí. Ọmọ Ọlọ́run ṣẹ́gun ikú. Fi títí pẹ́ láyọ̀. Kí máa jẹ́ ìṣe ni mọ̀ ọ́ ṣe. Ẹ sọ pẹ̀lẹ́ ní olówó, olówó fáriwo. Kí máa jẹ́ ìṣe agbára mi ni. Kì í ṣe títóbi mi. Lẹ fi dá mi sí o. Bàbá kì í ṣe, kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Tell somebody. And I'm a witness in the house. Peter. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Kì í ṣe agbára mi. Kì máa ṣe títóbi mi. Lẹ fi dá mi sí o. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Mo rí o, àní mo rí sẹ́. Mo ríṣẹ́ rẹ̀ nínú ayé mi. Mo rí o. Bring it out. Mo rí bí mo tilẹ̀ kéré ẹ tó fàánú gbà mí. Ẹ ṣé o. Bí mo tilẹ̀ kéré ó fàánú gbà mí. Ẹ ṣé o. Mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi. Break it down. Mo rí o. I can see it. Can I have a witness in the house? Mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Mo rí o. Mo rí o. Bí mo tilẹ̀ kéré. Ẹ fàánú gbà mí. Ẹ ṣé o. Ẹ ṣé o. Bí mo tilẹ̀ kéré.
Ẹ ṣé o, olóore.
Ó yá. Èló ni mo san bọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san bọ́ba ògo? Oore rẹ̀ nínú ayé mi èló. Èló ni mo san bọ́ba ògo? Oore Jésù mi gbà. Èló ni mo san
Ọba ògo, oore rẹ̀ lórí mi.
Chukwu, hey, hey. Ọmọlẹ cha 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 cha. Agúnlẹ̀jẹ̀ bàbá wa wa wa. Onye na-eme mma lekwa ikpere n'ala Chineke. Onye na-eme mma lekwa ikpere n'ala Chineke. Onye na-eme mma lekwa ikpere n'ala Chineke. Onye na-eme mma lekwa ẹ̀sọ̀ pẹ̀lẹ́ níjọ́ olówó. Kò má lè lálejò nítorí tani. Akọni Razaki, bàbá ni bàbá ń jẹ́. Elegant eleganza.
All right. Thank you very much, Demola Olota.
God bless you.
Thank you very much.
We appreciate you.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Nǹkan tá a máa ń ṣe lónìí ó mọ̀tò mẹ́rin. It's not yet too late to say Happy New Year. And I will say Happy New Year to you. Gómìnà ní bẹ́ẹ̀ ni. Ìyẹn kìíní. Ìkejì, à ń ṣọjọ́bí. Àwọn èèyàn wa ní Calabar, wọ́n ní 85 no be yoke. Ẹ̀ ń ṣe 85, èmi wà ń bí mò ń bá yín ṣe. Ẹ ṣe 90, èmi ó tún wà ń bí màá bá yín ṣe. Ẹ ṣe 100, wọ́n wà ń bí màá bá yín ṣe. Ntó bá máa kọjá yẹn, ẹ yọ̀ǹda mi. But sir, for me, of all these, the most important celebration was the year 2024 was a year for you to remember. Bàbá wa Ọlọ́run wa, ó gbé yín kúrò nù àgìní òjìji ikú. A dúpẹ́, a yìn Ọlọ́run lógo for your life. Because for me, it's almost a miracle. It's almost a miracle. And we thank God for his miracle in your life. A dúpẹ́, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Gọ́vnà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi lọ́tùn lósì, ẹ̀yin orí adé, ẹ̀yin olóyè, ẹni bá ti tó 85 nù yín yóò ju 85 lọ. Ẹni tí ò bá wá tí tó 85 nù yín yóò tó 85. Hallelujah. Wọn ò mọ̀ ẹ́ pé ó lùlùyà. Mo ní ẹ̀yin tó kù díẹ̀ kẹ́ tó 85, Ẹ tó 85. Àwa tá a ju 85 lọ, ẹ máa bá wa níwájú. Mo ti sọ fún ọ pé 85 tiẹ̀ ń wó débẹ̀. Ẹ àti July nìyẹn. Ẹ bẹ tí a 90, mo sọ fún ẹ pé ń wà ń bẹ̀, 95 ń wà ń bẹ̀, 100 ń wà ń bẹ̀. Èwo ni kí n tún wà? Ẹ òní kí n máa lọ lẹ́yìn 100. Ẹ kí n máa lọ lẹ́yìn 100. Well, máa confident gba àkókò yẹn bá tó. Bàbá, mo wá tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kankan fún yín. Ẹ náwọn ọ̀rẹ́ tó dáa o. Ọlọ́run ò ní gbà wọn ọ̀rẹ́ yín lọ́wọ́ yín. Torí there is nothing like good friends. There is nothing like social interaction, especially in bó bá dọjọ́ ogbó. Mo dúpẹ́. Ọdún 19 2024 ó lọ. Adúpẹ́pẹ́ yín ojú yín rí ọdún 2025. Ẹ dẹ̀ ṣe ohun tó tọ́. 2025 yìí, ká celebrate ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé oore tọ́lọ́run ṣe fún yín, a dúpẹ́. Irú oore bẹ́ẹ̀ kò ní tán lórí yín, kò ní tán lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Once again, happy birthday, many many happy returns. 80,
80, 81, 84,
81, 84, 85.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. Olamide is your birthday today too. Where are you, Olamide Okoya? Olamide, where are you? Come join us, come join us. Olamide.
Please be seated. God bless you. Please be seated. Please.
Àsìkò yìí kí gbogbo wa pátápátá pátá wípé a kú ọdún, a kú ìyèdún, wa aṣọdún lágbo fún gbogbo wa o. Bàbá wa ní Nàìjíríà wọ́n ti sọ̀rọ̀, mi ì dẹ̀ wá mọ ohun tí ẹ tún fẹ́ kémi sọ ṣáájú, ṣùgbọ́n bàbá wa ní Nàìjíríà ó mọ apá kan nípa bàbá wa ọlọ́jọ́ ìbí, ṣùgbọ́n insider làwa. Ohun tí èèyàn ò lè rírà lọ́jà, bàbá wa ọlọ́jọ́ ìbí ó fi fún mi lọ́fẹ̀ẹ́, ó fún wa ní ọmọ làǹtìlanti. Àdúrà tí Bíbélì gbà kó ṣẹ mọ́ mi lórí, àárí ọmọ ọmọ, àárí ọmọ ọmọ, èmi dẹ̀ tún ti wá rí ọmọ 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 ọmọ. Bí èmi dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ lọ́lọ́jọ́ ìbí ṣe rí. Ohun tó pa wá pọ̀ kò ní tú wa ká o. Ọlọ́run á túbọ̀ máa wá fi okun sí ara bàbá. Gẹ́gẹ́ bí president wa ṣe sọ, 2024 ọdún mánigbàgbé ni, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé pẹ̀lú ẹ̀bẹ̀ àti àdúrà wọ́n kógo já. Àwọn náà la dẹ̀ ń wojú ẹ̀ báyìí ní ṣámṣám. Ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa fokun sára o. Gbogbo àwọn ọmọ yín pátápátá ẹ̀ jèrè wọn o. Ẹ̀yin náà tẹ wá bá wa ṣe àjọyọ̀, ẹ̀ jèrè àwọn ọmọ yín. Gbogbo wa pátá, àwọn ọmọ wa gbẹ̀yìn wa o, wọ́n á tẹ̀yìn wa ṣe o, inú wa dùn kálẹ̀ o.
President Olusegun Obasanjo, I would like to take the protocol there. The celebrant, President Obasanjo and the wife, I'm sorry, my mommy. The celebrant, Ọlọ́jọ́bí, ẹ̀yin band, kò sí ọ̀rọ̀ tá a fẹ́ sọ, orin tí máa ní kẹ́kọ̀ọ́ yìí, òun ló kárí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ààrẹ. Many times the President Ọbásanjọ́, President Aṣíwájú Tinubu máa ń rán mi sí wọn wípé kí ni wọ́n ṣe ń ṣe sí. Mo dẹ̀ dúpẹ́ pé president fún wọn lénìí láti kí wọn. Máa ń jíṣẹ́ wọn fún president pé ẹ̀ẹ̀mejì lójoojúmọ́ ni wọ́n ń gbàdúrà fún president ní mosque wọn bí. Nǹkan tó dúrí ní 2024, ẹ̀yin báyìí orin kan ní kankan fẹ́ kọ́ fún wọn. Sọ pé àrá sán, atẹ́gùn fẹ́, ìjíjà kò gbé ààrẹ lọ, ó yẹ kí a dúpẹ́, ó yẹ ká dúpẹ́.
Àkànní àmì ọmọ onílé ajé, ààrẹ ti ìlú Èkó, Chief Elegance Ọ̀pọ̀yà. Ọdún 5 sẹ́yìn, ẹ jẹ́ gbọ́ràn. Ìrànlọ́wọ́ ẹ máa kó àdúró tí onílé ajé. Iná tù iná tù.
Bàbá wa, former president wa, Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ìyàwó wọn, mo tún mú kíkí yẹn Lọ sọ́dọ̀ gbogbo àwọn tán ti wà lórí ìjókòó táwa yìí náà ń jókòó sí lẹ́yìn, former excellencies, former governors of Ogun State, former governor Ekiti State àti former former former. Ọjọ́ kan náà máa former. So ká kí gbogbo àwọn former former yẹn, kò sẹ́ni tó ń jókòó síbẹ̀ pẹ̀ bàbá mi àbí bẹ́ẹ̀ kọ́, àwọn náà máa former ọjọ́ kan. Níta ara àwọn gba àwọn excellencies ẹ̀, máa kí gbogbo orí adé tó wà níbí. Fìlà àwọn orí adé yẹn gan ó le ju tiwa lọ. A dẹ̀ dúpẹ́ pé ìrùkẹ̀rẹ̀ máa máa pọ̀ sí ni àwọn olórí náà, bó ṣe wù kó tó, wọ́n á yìí máa ṣiṣẹ́ yẹn náà lọ ni. Mo kí gbogbo àwọn bàbá mi lọ́tùn lósì, nítorí tẹ bá wo orú ìjókòó tèmi náà jókòó yìí, nítorí títọ́ ní ti orí ọjọ́ bóyá ni mo fẹ́ kéré jù láàrin èmi àti sa òkè owó, lórí èmi náà ò kéré jù bẹ́ẹ̀ mọ́, àwọn kan tóbi jù mí lọ ni. A máa wò so èmi náà ní orí ọ̀fẹ́ yẹn pé mo jókòó lórí tébù àwọn tó ti 80, tó ti 85, tó ti 70 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ní orúkọ gbogbo wọn, mo wá kí bàbá wa oníkan ìní, Chief Razak Ọkọya, tí Ọlọ́run mú tó dá sí fún wa, tó tún rí àyájọ́ ọjọ́ òbí mi tóyìnbó ń pè ní 85 years. Ṣe rí i pé ọpẹ́ pọ̀ lọ́tún, ó pọ̀ lósì. A dúpẹ́ pé Ọlọ́run nínú àánú ẹ̀ ó dá wọn sí ọdún tó kọjá yẹn. Báwo tiẹ̀ mọ ìdí ẹ̀, Ọlọ́run ó yọ wọ́n kúrò nínú àìsàn oríṣiríṣi, ó dẹ̀ dá wọn sí. Ìtọ́lọ́run wá ṣe lénìí ni pé ó wá tún ìgbà ayé wọn, ó tún di ọ̀tun. Ẹ rí i pé bàbá ojú wọn fresh sí ni. Fáwọn tí ò bá mọ̀, fáwọn tó bá yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá, èmi ti máa ń wá sí birthday bàbá mi yìí over 30 years. Èmi náà máa 60 lọ́dún lágbára Ọlọ́run, ṣùgbọ́n over 30 years láti máa ń wá ní Ìkòyí Crescent níjọ́ náà lọ́hùn. A máa jókòó bá tiẹ̀ pé àkọ̀wáwòrán ni, wọ́n á dẹ̀ máa ṣe. Ẹ dẹ̀ rí i pé Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe lọ́dọọdún lọ́dọọdún lọ́dọọdún. Ibi àwa bẹ̀rẹ̀ sí wá síbi ibi ó ti ń lọ bíbí 15 to 20 years nísìnyí náà. Tó ṣe pé history yẹn èmi náà mọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n èyí tá a fẹ́ mú yọ̀ ń bẹ̀ ni pé àwọn bàbá mi ti sọ̀rọ̀, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá wa Kábíyèsí Òkè Ọ̀nà, gbogbo wọn náà ti sọ̀rọ̀, wọ́n lè ti ṣàdúrà. Èyí tí fẹ́ mú bẹ̀ ni pé kábíyèsí, ó dà pé 85 now is fashionable. So lágbára Ọlọ́run, gbogbo àwa táì tí 85, can I say hi? Àmà 85 lágbára Ọlọ́run o. Àmà kò sí bó ṣe lè rí tó, kò sí bí pressure ẹ ṣe lè tó, àmà 85 o. Bàbá Ọbásanjọ́ tún wá go further, wọ́n ní pé àwọn máa wà nígbà tó máa 90. Ah, àmì pé prospect wà fáwọn náà nìyẹn. Wọ́n tún wá ní pé wọ́n máa 95, wọ́n bá pé 100, ó wá kù sọ́wọ́ Ọlọ́run àtàwọn, wọ́n máa negotiate, ṣé kí n lọ, ṣé kí n má lọ. Àdúrà tẹ́gbà yẹn, Ọlọ́run ti fòǹtẹ̀ sí. Lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa kú ní èwe nínú wa. Ẹ̀mí gígùn, àlàáfíà la máa máa rí bá wa ṣe. Ọlọ́run á fi ìdùnnú ìta wa bá ń ṣe lénìí, á fi kárí gbogbo wa náà àti orílẹ̀-èdè wa àti ìlú wa Èkó náà. Á fi ọlá tó fún yín lénìí, á fi yí ìka gbogbo wa náà. Á dẹ̀ mọ ìní, àmọ́ àdúrà tó ń ṣe lénìí, àmọ́ sí ayọ̀, àmọ́ sí oríire, àmọ́ sí ìdùnnú. Ṣùgbọ́n ká bá lè sọ ọ̀rọ̀ yìí, especially fáwọn tó bá tó wá kéré sáwa yìí, pé bàbá wa tá à ń ṣọjọ́ òbí fún lẹ́nìí, tó bá tiẹ̀ gbọ́ Yorùbá, bóyá kí nǹkan máa translate ẹ̀ fún wọn. Wọ́n ń ṣe Gen Z, wọ́n dẹ̀ ń ṣe newcomer. Nǹkan tó ti ṣe tí àwọn èèyàn fi wọ́n bá wọn yọ̀ ni pé wọ́n ti ń ṣe èyí tó òyìnbó ń pè ní industrialization. Wọ́n ti wà lẹ́nu ẹ̀ sí, ó ti over 60 years. Tẹ̀gbọ́n ní àtẹ́wọ́, ẹ ṣe gan ni. Àwa dàgbà láti máa gbọ́n pa Eleganza Industries ní. So ẹ̀yin tẹ̀sẹ̀ ń ṣe startup ń sìn, tẹ̀sẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ media kìíní kan, digital media, because it's your time to The young people amongst us, it's your time. But what I'm trying to say, because no fẹ́ well, má gbọ́ Yorùbá yẹn, what I'm trying to say is this man has endured for over 60 years, keeping tab with an industry that has become an international name now. And he has kept faith to become an household industry in which in every home there will be a product of Eleganza, either in your bathroom, in your kitchen, in your dining, in your garden. And that's what I want to leave the youth with, that you must have the resilience, you must have the ability to see the fathers like this as people that have toiled for such a long time. They have persevered, they have gone through all sorts of government changes, all sorts of economic windfalls, but they stayed resolute and they stayed committed. And that's why we can see them today and we're happy. And it's not only him. Looking at his right hand and his left hand, he has had a retinue of friends that they've all worked together and they've developed this country. And we want to thank you, sir. Baba wa Doyin Industry, we want to thank you. We want to thank all of you for the selfless service you rendered to this country. Because you are indeed the icon of industries that all of us today are living on to. And we're pointing out to as industries that have lived for decades, things that you have all done for our country. May God Almighty continue to bless you, bless your household.
Onílé ajé, onílé ajé. Lórí bàbá Bùnmi pẹ̀lú Táyọ̀. Onílé ajé, onílé ajé. Bàṣírá àtijọ́ ní ṣèré bọ̀. Àti Bíọ́lá Ọ̀kọ́yà òjì pẹ̀lú òṣò. Olórí ọmọ bàbá bàbá mú. Ó náwó Bàṣírá tù. Òjì
Ọmọ Àkànní Adé.
Wájú.
Tí a ní wọ́n fẹ́ dá mi. Ẹ̀wọ̀n wọ́n fẹ́ bá mi. Ṣé wà? Ẹ má dá mi. Tèmi ọmọ bàbá. Tí a ní wọ́n fẹ́ dá mi. Ẹ̀wọ̀n wọ́n fẹ́ bá mi. Ṣé wà? Ọ̀dọ̀ ní bí ti dé. Ọ̀nà jẹ́ bí wọ́n ní jẹun.
Mi jẹ́gi jẹ́gi owó. Life is all about some people. Oh yeah, come on, spend money. One more time. Alówó máa jayé. Ah, but this tonight go cause kasa. But this dance you know the shakara. Oh yeah, why you go fire? So what? Ayoyash to the back, say, skelewu. Skelelelelele. Okay, what is the back? I have made all of your demand. Say you want to dance, you want collect money from my bank. Oh yeah, scatter the ground. But the boy they say they down. When they see me around, and they scatter the dancing like, oh yeah, fi jogo. Oh yeah, so jojo. Oh yeah, that's to the like this, like that. All the girls they dance galala. But this student go cause kasa. But this dance you know the shakara. Oh yeah, when you saka. Put it up to the front, ay ay ay, to the back. Skele u. Skele le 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 u. Skele le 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 u. Sha, skele le le le. Oh yeah, that's it. Like this, like that. All the girls they dance galala. But this student go cause kasala. But this dance you know the shakara. Oh yeah, when you saka. No do, no do, no do. No do, no do, say. Sha, girl, you're beautiful too. Say my number one is tutu. See people go tutu. For your love is tutu. Say what is it? I go do you. Because I'm your juju. Can you do me juju? 'Cause I'm feeling. Say what is it? Take it to you. I wanna dash it to you. You can have it to you. You know I got this you. Say what? I love you. I love you.
Fito make a man go. Ẹ gbà mí o Jésù, ìfìdí mi bọ́dá kò lẹ́kọ̀ọ́, ọ̀sán di òwe. Oh yeah, baby, take your body. Take your body. Take your body. Take your body. Wait, wait. Take your body. Take your body. Shake it. And wait, and wait. We just dey start o. Oh yeah, sing this one with me if you know it. Say, say what le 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 le. Okay, she don't give me something. Roja, roja. I don't even tell you that you do me karashika. Oh, you want me? I swear to you fine, die. Baby, can I you be God design oh my life? As your face they show, now show your shoe design. Now you go be my man, you got to be my man. For you I pay the price. Say, say, Ogechi, Ogechi, mama. Say, olólùfẹ́, I no go lie, I need your love before. Ìbàdí màkà. Say, olólùfẹ́, I no go lie, I need your love. Say, say, none of my cover. Your matter, your body na jama na lawyer. Orede wine ajo, full body like Coco Jo. Shake it. Fire. Say what? All the little little things you dey do when they make me go low. Say you love me, feel it oh. Say go running, say I be talking to myself. And I don't even notice. Yeah, you got me feeling like a zombie. And she dey shoot like your coat. The way she put her body. You got me, make you show me, yeah. You be know the time. I don't want to sleep alone. Wanna hold you tight. But I put my eye and I'll be your say what? Forever. Say what? Say that go be. Really? Say that go be. Huh. Mismanage my faults, even if they want to stop me, yeah. Let's go. Yeah. Shake it. So what? Okay. Yeah, make I show you my back. Too fake. I get it plenty. So get me dance when you hear this. Make me the puppy all over. So tell me if you dey down. Say what? Do you know? Say oh, me to go back. Girl, I know. Some things that you do not know. Girl, I'm in traffic, I be. Baby, I promise I go stay. Let's go. Check it. I suppose to locate, but I go buy. My money na alele, I apply pressure. See what is Yoshima Palava. You must apply because you must apply plenty. Mismanage my funds. All I really wanna do is get Even if I want to stop me, If you know, you know. If it's not, oh, 'cause owó ní kókó. Dédé, ní ẹni fọ́ dídé kan. I'm unavailable. Dem no dey see me. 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 I don't have no time, tire. Come see me. Got too many girls on mine. Changing unavailable. Dem no dey see. I'm unavailable. Dem no dey see. I'm unavailable. Dem no dey see. Happy birthday to Daddy tonight. And thank you, Mommy, for having me. I love you guys so, so, so much. We here. Have a great year, 2025. We up. So Raheem, I see you, man. Don't fucking play.
Ẹ bá mi tọ́jú ṣe Sàámú Adédọ̀yìn. Ọmọkò láti kọ̀lẹ́. Adúró gbogbo ilé ìyá ṣòwòtọ́. Kò jẹ́ rọ́bì ibi rárá. Ẹ bá mi tọ́jú Ṣadé, aya rẹ̀ àsí. Ọkọ ìyá. Ọ̀la Ṣadé sábà bá bọ̀ tán. Ṣadé mo ní láti kékeré. Ló ti mọ̀ nípa ọ̀rẹ́. Ayé ọ̀rẹ́ ló jó lọ́wọ́ tí kò gbọ́rọ̀ mi. Àní láti kékeré. Mo tún dàgbà tán. Mo tún dàgbà tán. Ó ní àṣedalẹ̀. Ó ní àṣedalẹ̀. Ó ní fàìsàn lò. Ó ní ká gbogbo ṣọdún. Ó ní òkú àdánìkan pé. Ṣadé ẹni bá wò ṣe tí ọkọ̀ rẹ̀ yóò tẹ̀lé tí orí. Ẹni bá wò ṣe tí ọkọ̀ rẹ̀. Ẹni bá wò ṣe tí ọkọ̀ rẹ̀. Ẹ bá mi tọ́jú Mr. Gómìnà. Bàbá tí bá olóògbé ijó. Ẹ bá mi tọ́jú gómìnà mi dáadáa.